Àgbẹ̀járíkà Olúwa ìsà o. Ṣẹ̀gilọ́lá o, Mojísọ́lá o. Mojísọ́lá, Mojísọ́lá Ọmọ́wùmí o. Àkàbà 50 lógún yóò kò níyẹ̀ mọ́ lẹ́sẹ̀. Ò ní farapa o, ò ní fẹsẹ̀ kọ́, ò ní bá wọn fẹlẹ́ yìí dágbére fáyé o, lọ́lá dání wáyé o. Ọmọ olówó joyè méjì pọ̀ òkú ọdún. Ọmọ olówó joyè méjì pọ̀ òkú ọdún. Ṣẹ̀gilọ́ lápádọ́ta o, àṣẹṣe túnṣe. Ọmọ olówó joyè méjì pọ̀ òkú ọdún. Ọmọ olówó joyè méjì pọ̀ òkú ọdún. Ṣẹ̀gilọ́ lápádọ́ta o, àṣẹṣe túnṣe. Mojísọ́lá, Mojísọ́lá o. Agbẹjọ́rìká o, bínú lé ló bá wà kówó dé. Ẹ̀yìnkùlé ló bá wà kówó ọ̀dẹ̀ wò. Yàrá ló bá wà kówó kọ́kọ́lé o. Bẹ́tí ẹ bá jẹ́ o, ẹni ìtàn bẹ́tí ẹ bá jẹ́ o. Dákun má ṣe mí kàn, dákun má ṣe bẹ̀rù rárá. Gbogbo àwọn ọ̀rẹ́ rẹ ní USA lọ́pẹ́ kí n mọ̀ bọ̀, lọ́pẹ́ kí n mọ̀ bọ̀, lọ́pẹ́ kí n mọ̀ bọ̀, kí n mọ̀ sàpọ́nlé rẹ̀. Lọ́pẹ́ kí n mọ̀ kì í yọ́ sọ́wọ́, lọ́pẹ́ kí n mọ̀ kì í yọ́ sọ́lá o, lọ́pẹ́ kí n mọ̀ kì í yọ́ sọ́ ìtètè wá ní kú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ gangan. Agbẹjọ́rìká o, mo kí ọ, mo kí ọ, mo ṣàpọ́nlé rẹ, mo gbélé Dùmọ̀rẹ́ ọba ga lórí ayé rẹ. Agbẹjọ́rìká, Mojísọ́lá o, Ọmọ́wùmí, mo bá ọgbẹ́lẹ́dùmarè ọba ga, ọba tó mọ̀ ọ́, ọba tó mọ̀ ọ́, ọba tó rí iyọ̀ arínúróde, arínúróde, olùmọ̀ràn ọkàn tó dá ọ sí tó pa ọmọ tó jẹ́ kó rọ̀jò tóní. Ògo ní fẹ́lẹ́dùmarè ọba lórí ayé Mojísọ́lá, lórí ayé Ṣẹ̀gilọ́lá o, lórí ayé aya nínú ilé Chika. Ṣẹ̀gilọ́lá o, òkú ayẹyẹ níka ọdún o, kéèyàn ó padàtà nílé ayé kì í ṣe kéré mi rárá. Mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba, mo bá ọ gbẹ́lẹ́dùmarè ọba, èmi ò mọ̀ kì í yọ̀ o. Èmi ò mọ̀ kì í yọ̀ rẹ̀lẹ́ bàbá rẹ̀ tó gbé bí ọlọ́mọ. Agbẹjọ́rìká, Olúwa ìsára, ọmọ wa o, ọmọ wa o, ọmọ wa mojújì lẹ́gbẹ̀ẹ́, èmi ò mọ̀ kì í yọ̀ dáadáa. Ọmọ taroga, ọmọ lù ú, ká sọwọ́ rẹ̀ délẹ̀, pípẹ́lẹ́ ló máa pèlè. Ọmọ Lisa Jùwà, Takoyé, Dẹrùlù mẹ́gbẹ́ o, ọmọ olówó rẹ̀ o, olówó, olówó joyè méjì pọ̀, ọmọ lání bí adé o, ọmọ núnẹ́rù bí òyìnbó, ọmọ láyé òde láfọ̀ọ́sẹ̀, ẹ̀wẹ̀ sọ́. Wọ́n sọ ẹ̀wẹ̀ sọ́ nínú ilé bàbá rẹ̀ tó gbé bí ọlọ́mọ, ọmọ Ìjẹ̀bú ọmọ èrè ní ìwà. Ọmọ dúró má dé dúró mọ̀sùn pẹ̀lú ẹ̀jẹ̀. Owó mélòó lẹ̀ ní tẹ̀fọ́ ọmọ Ìjẹ̀bú ṣeré? Owó mélòó lẹ̀ ní tẹ̀fọ́ ọmọ Ìjẹ̀bú ṣeré Sọ